Ọlọ́run ṣé o, bàbá
Ire kọ̀rẹ́ mi.
Yé.
Lórí ire.
Oríire kọ̀rẹ́ mi o.
Èmi dandan lórí ire kan.
Èmi gàgà lóríire.
Ìjọ
Oríire kọ̀rẹ́ mi o. Èmi gàgà lóríire kan.
Ìjọdà. Ẹ ìjọ rè, ìjọ rè.
Ọlọ́run ẹ ṣé o.
Mo dúpẹ́.
Aláàánú wa ẹ ṣé o.
Ẹ ṣé o.
Olóore wa ẹ ṣé o.
Ẹ ní kú láíláí.
A dúpẹ́ o.
Lórúkọ Jésù, ẹ ní fẹ́ni fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara.
Ẹ wò ó.
Lágbára Ọlọ́run, oore ọmọ àgorí olè fẹ́yìn náà ní tọmọtọmọ.
Bọ̀dá Mustapha. Ẹ̀yin
Àwọn dà? Ṣáwọn ni bàbá mi onífìlà gogoro.
Àwọn nù.
Bàbá
Àwọn ọ̀nà àlàáfíà fún gbogbo ilé bọ́dọ̀ ní kó ẹ sún máa.
Àlàáfíà o,
Kí ló wá dé tẹ̀ rìn sẹ́yìn?
Èmi ń bẹ́ẹ̀ tèmi lẹ́yìn rẹ̀.
Ẹ yẹ súnmọ́ mi.
Yes, ma'am. Yes, ma'am.
Gbogbo ẹ̀yin ọkọ mi, ẹ̀ ní ráre. Ẹ̀ ní ráre láíláí. Ó ti ń dakọ̀ dá mọ́, kò ní dé báyìí.
Àmín.
Ní orúkọ Jésù, bí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run sì ń bẹ ní àyè. Gbogbo ohun tí Ọlọ́run ṣe fún yín, ọwọ́ bàjẹ́ ò ní kàn.
Àmín o.
Bàtà ọkọ̀ bàtà àbànújẹ́ wọn ò ní dà sọ́kọ̀ lórí ọmọ, lórí aya, lórí ara yín, ìní gbọ́kú sí lórúkọ Jésù.
Àmín o. Àmín o. Àmín. Àmín.
Gbogbo ohun tẹ́ ń ṣe, ẹ̀ ń ṣe pamọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó ń kálukú ń ṣe ń ṣe pamọ́ ni o. Àṣegbé ò sí o.
Tọ́.
Àṣepamọ́ lọ́wọ́ o.
Tọ́.
Ṣùgbọ́n mi ò mọ̀ bí mo ṣe lè dúpẹ́ oore o.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ni.
Ọ̀nì ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀nì ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, mo ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Mo dúpẹ́, mi ò mọ̀ bí mo ṣe fẹ́
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a wá bá ìyá wa, tí a wá bá wa yọ̀. A rí wípé lẹ́nìí táwọn ìyá wa wọlé, oríire, ìdùnnú, ayọ̀ ni wọ́n bá lẹ́yìn tó jẹ́ wípé a sọ fún wọn tẹ́lẹ̀ wípé nǹkan báyìí. Ṣùgbọ́n ilé ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé tó bá ń ṣe rere láyé, tó ní àníyàn dáadáa sí ọmọlàkejì ẹ, ìwọ máa ṣe lọ. Má wo wípé ah, látijọ́ tí mo ti ń ṣe, kí ni mo rí gbà ń bẹ̀? Ṣe rí oore láyé yìí, àsìkò ni. Ọlọ́run ló mọ bó ṣe ń pín. Kò wá sọ́gbọ́n tá a lè dá, torí pé kí ni, àbá Ọlọ́run jókòó nínú ọ́fíìsì ẹ̀, àbá jókòó nínú ilé ẹ̀ pé Ọlọ́run ò, ìgbà wo ni tèmi kàn? Látàrí eléyìí, ẹ ṣáà jẹ́ ká máa ṣe bàbá ṣe ń ṣe bá ṣe ń ṣe lọ. Ó ṣẹlẹ̀ wípé ìyá wa Mrs. Ọmọbọ́láńlé Ọlátiṣe, ìyẹn Alexis Promotion tí wọ́n wà ní UK, àwọn ni wọ́n kàn jókòó ni wọ́n ronú wò wípé jẹ́ pé Mustapha Jayéọlá, wọ́n ti jọ sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi, wọ́n ti jọ deliberate, wọ́n ti ṣe business, wọ́n ti ṣe gbogbo ẹ̀, torí ìyá yìí jẹ́ ẹni tí ó fẹ́ràn èèyàn, kò dẹ̀ kí ń wò pé ẹnìkan kéré àbí ẹnìkan dàgbà jù. Ó wá ṣẹlẹ̀ wípé lánàá wọ́n pe Mustapha Jayéọlá nígbà tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tán. Ìyá wa ìyá gbóǹkan, mo ti ẹ̀rí tó ń post àwọn kan tó ń sọ kankan nípa wọn. Mustapha ní ẹ̀bẹ́ náà ni, kí ni nǹkan tí wọ́n fẹ́ ká ṣe fún wọn? Mustapha Jayéọlá wá sọ wípé kò sí nǹkan tó fẹ́ lọ́wọ́ yìí, torí pé ebi ló ń pani bákan náà, ọ̀rọ̀ kì í dunni bákan náà. Nítorí òun rò pé ìyá yìí fẹ́ lọ́wọ́ yìí, òun ni mọ́tò lẹ́lẹ̀ ṣe fún tínú ẹ̀ ó fi dùn. Ìyá ìwà ni, "Ah, ìgbà wo la lè ṣe o?" Mustapha ní mọ̀mọ́, ẹ má jẹ́ ká dájọ́ sí mọ́, ìràwé kan ò kí ń dájọ́ lẹ̀ kó tún sùnà. Àbí mo parí ẹ̀yìn ìyá mi? Àforíjì mi o, kó tó ṣe bí òwe. Ìyá ìwà ní kí ni tó fẹ́? Àní bá ṣe ń sọ̀rọ̀ ní yàjóyàjó yìí, ẹ jẹ́ ká ṣe kínní fún ìyá yìí. Ṣé bó ṣe fẹ́ nìyẹn? Mustapha ní bó ṣe fẹ́ nìyẹn. Wọ́n sì ní dìde níbi tó wà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Tí mo bá parọ́, ẹ máa já mi. Dìde níbi tó wà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ibi onímọ́tò tó bá rí pé ó wà nítòsí, tó mọ̀ pé wọ́n máa ń ta mọ́tò tó dáa, tí kò kí ń láyà rèé nínú, tí kò kí ń ní wàhálà nínú. Mustapha dẹ̀ dìde. Kí lórúkọ bí táwa sà?
Adúlójú. Adúlójú.
Sá Adúlójú. Ẹ orúkọ mọ́tò ibi Shibik Motor, gbogbo àná tí mo fẹ́ kọ́ fẹnu ara wọn kí wọ́n fi sọ ni. Shibik Motor yìí, a ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́, a dẹ̀ ti ń gbọ́ wípé wọ́n ń ta mọ́tò tí ò ní wàhálà nínú. Ni Mustapha wá gbéra, Mustapha Jayéọlá, a sì wọ iléeṣẹ́ yìí wá. Wọ́n dẹ̀ jókòó, wọ́n lọ́rọ̀ tí ó sọ̀rọ̀ kọ̀kọ̀ pẹ̀lú alága àti olùdarí iléeṣẹ́ Shibik Motor yìí, Alhaji Shitu Bilamin. Bá a ṣe ń sọ yìí, àmọ́ pé àwọn tó máa mọ̀ wọ́n, wọ́n á ti mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ fi oríṣiríṣi mọ́tò Wọ́n fún wọn Mustapha Jayéọlá àtàwọn tó tẹ̀lé wọn. Mustapha ní tó bá jẹ́ ní ti tòun o àti dọ́dọ̀ Ọlọ́run, mọ́tò ilé òun lọkọ̀ òun ẹbẹ̀rẹ̀ ní kínìdí. Ìyá tá à ń wí yìí, wọ́n sì wà lórílẹ̀ tó ṣe wípé àní fojú sunkún yín báyìí pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run. Báyé ṣe ń jáyé tígbà ń jẹ́gbà, ẹ lu àìmọye ọdún láyé, ẹ ní sùn sórí alẹ́, nǹkan kò ní ṣe yín. Iṣẹ́ tí ìyá yìí ṣe, iṣẹ́ tíátà ni. Tá a bá ní ká wá ra mọ́tò, mò ń ṣe fàájì, ìyá yìí sì wà nínú ayé, wọ́n sì gbéra àwọn ọkọ̀ kan fún yín.
Bẹ́ẹ̀ ni o.
Ọkọ mi wà ní ọkọ kan
Mọ́tò tí ó lè gba iṣẹ́ tí ìyá yìí ṣe, òun ni Mustapha sọ pé kí wọ́n mú. Tẹ́ ẹ bá wo mọ́tò náà dáadáa, ẹ rí wípé tó bá ṣẹ́yìn ẹ̀, kò sí ẹrù tí ìyá yóò lè gbé sínú ẹ̀. Tó bá tún ní sẹ́kítìrì wọn yóò gbẹ́rù síbẹ̀. Àwọn ọ̀rẹ́ wọn, àwọn ìyá tó ti ń tọ́ wa tipẹ́tipẹ́ náà rèé, wọ́n jọ lọ. Èyí tó lọ́n ṣe fẹ́yìn náà, Ọlọ́run Àlékún ẹ̀ Ọlọ́run ṣe fún yín.
Àmín, àmín.
Bàbá Bàlájì sọ̀rọ̀ o, bàbá jọ sọ̀rọ̀ owó lẹ́sẹ̀kẹsẹ̀ níyà yìí ṣe kí ni ló transfer owó yìí. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Mustapha máa gbé fóònù yẹn lọ pé kí n confirm alert instantly, àmọ́ 30 minutes.
Ẹgbọ́n náà tóbi. Wọ́n ní ìyá wa Mrs.
Ọlọ́run ọba, àwa kan sára sọlọ́run ọba, ọba tí ò dójú àdúrà tiwa, ọba tí ò dá ṣe tí ó wọ̀rọ̀ wá o, àwa kan sára sọlọ́run ọba.
Ẹgbọ́n náà ọba tóbi. Ṣàwárí ìyá wa Ọmọbọ́lá náà láti ṣe tá à ń sọ yìí. Kò bá wù mí kí n sọ púpọ̀ nípa wọn, ṣùgbọ́n wọn kì í ṣe ẹni tó jẹ́ wípé wọ́n fẹ́ràn kẹsà máa kẹ máa háìpù àwọn. Wọ́n ṣe tí wọ́n ṣe fọlọ́ ni. Nítorí ìdí èyí, àwọn màmá ti wá dé báyìí, wọ́n wá lọ sídìí mọ́tò náà láti ṣí àwa ṣe àdúrà. Irú ọ̀rẹ́ báyìí Ọlọ́run ṣe fún gbogbo wa. Ìyá wa.
Tọ́ ìyàwó Ọmọbọ́láńlé, àwọn ọmọ yín, ọlọ́mọ yìí o. Ẹ ṣé o, Ọlọ́run á bùkún yín o.
Alexis Promotion ní UK.
Alexis Promotion ní UK, ẹ ṣé o, adúpẹ́ o, ẹ̀yin náà ráàánú gbẹ̀rọ rẹ gbà o, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o, ọ̀nà Ọlọ́run á máa bá yín gbé o.
Ìyá wa ti lọ síbi oríire tí Ọlọ́run ṣe fún wọn látara ìyá wa Ọmọbọ́láńlé Ọlátiṣe, Alexis Promotion ní UK.
Ní orúkọ Alexis Promotions Limited tó wà ní United Kingdom, lábẹ́ aláṣẹ àti olùdarí màmá wa Yèyé Ọmọbọ́láńlé Ọlátìṣe, wọ́n ní àwọn mọ rírì yín nídìí iṣẹ́ orí ìtàgé. Wọ́n ní kí n fún yín ní gift kékeré.
Kọ́kọ́rọ́ ayọ̀ mi má fi lè nìyẹn lọ́wọ́, ènìyàn ò dá wọ́n lè sọ sómi.
Ẹ jẹ́ ìwọ̀n díẹ̀.
Ẹ má mú kí yẹn lọ́wọ́.
Ẹ mú kí yẹn dání.
Ẹ mú kí yẹn lọ́wọ́.
Ẹgbà ẹgbà ẹgbà.
Ẹ ti sábà ojú àwọn ọmọ mi o.
Ẹ jẹ́ kó wò. Òun náà lẹ́ ń wò yìí o.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má bínú. Ẹ̀yin ẹ bóyá kẹ́ bọ́ sáà lẹ́yìn báyìí. Kó lè.
Ẹ̀yin èèyàn wa, òun náà lẹ́ ń wò yìí o. Kọ́kọ́rọ́ ayọ̀ òun ni wọ́n fi lé màmá wa lọ́wọ́ yìí. Ìyá gbọ́ǹkan tí gbogbo wa ti mọ̀ tipẹ́tipẹ́, ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́.
Wọ́n ní àwọn obìnrin màmá.
Mọ́tò yìí, Ọlọ́run ò ní ṣe ní pósí ikú. Mọ́tò yìí, ẹ̀ ní fi lúgí, ẹ̀ ní fi lu ọ̀pẹ̀ lágbára Ọlọ́run. Ọtún ọtún ẹ̀ Olúwa tún ṣe fún mi. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ ayọ̀ fún ìyá wa. Ẹ pàtẹ́wọ́ ayọ̀ fún ìyá wa. Dìónà fẹ́ wọnú mọ́tò ẹ̀. Dìónà fẹ́ wọnú mọ́tò ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹja sẹ́yìn, ẹja sẹ́yìn díẹ̀ jọ.
Ọ̀hún tó wọ white yẹn, ẹ lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, ẹ má kọ́ bá ojú. Wọ́n ti lọ sẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó kọ́ bá.
Kò nídìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sáfẹ̀, kò nídìí, ẹ má wọrí.
Mo kàn ní kí n kàn start ẹ̀.
Irọ́. Màmá, màmá, ẹ má ẹ bá a fọwọ́ sí kinní ẹ sẹ́yìn, ẹ wà máa wo bíbá yìí. Ẹ̀hẹ́n, ó yẹ wo bí ibi. Ẹ wo bíbá yìí dáadáa.
Sọ́yẹ̀ yáyà bí òyẹ́. Sọ́yẹ̀ màmá bí òyẹ́. Ó yẹ ìyá tó kàn bí òyẹ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọn ò fi sórí sàárè yín. Ẹ̀yin náà lẹ fọwọ́ yín lẹ fi gbọ́. Ẹ pàtẹ́wọ́ ayọ̀ fọ́lọ́run.
Ẹ wá jẹ́ kí màmá náà kí wọ́n dúpẹ́ lọ́wọ́ ìyá wa Alexis Promotion.
Grandma, ẹ wo ibà, ẹ wo ibà.
Ó yá máa sọ.
Ẹ gbọ́ sórí ibẹ̀ yóò kí.
Ó yá wojú, ó yá máa dúpẹ́.
Alexis Promotion, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Mrs. Ọmọbọ́láńlé Ọlátiṣe.
Mrs. Ọmọbọ́láńlé Ọlátiṣe.
Ọlátiṣe.
Ọlá rẹ̀ ọmọ àlè sí ni.
Àmín.
Ní àsìkò tó ṣe mí láàánú, tó ṣe mí lóore yìí, ah, ìní gbọ́kú sí ọ lórúkọ Jésù.
Àmín.
O ò ní fọ́ bólẹ̀.
Àmín.
O ò ní fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Àmín.
Ó ti ń jọkọ̀ jọmọ́, kò ní dé bá ọ.
Àmín.
O mà ní jẹ̀bi oore tó ṣe yìí.
Àmín o.
Ọmọ aráyé ò ní dán lẹ́bi lórí ọ̀rọ̀ mi o.
Àmín.
Agbára Ọlọ́run, ó kéré ọjà délé.
Àmín.
Gbogbo ohun tó ń ṣe, má dáwọ́ rẹ̀ dúró, máa ṣe o. Àṣepamọ́ ni o, àṣegbé ò sí o, ṣùgbọ́n ó dùn mí nú. Ah, ó dùn mí nú. Ní gbogbo ọjọ́ ayé rẹ̀, Ọlọ́run máa dùn ẹnu ni.
Àmín.
Yóò máa dùn ọmọ rẹ̀ nú.
Àmín.
Gbogbo ibi tó wà, wọn ò ní dí ọ sẹ́yìn ọkọ̀ wálé báyìí o.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín. Àmín.
Èrè lábọ̀ làájẹ lábọ̀ ọjà, ó jèrè.
Àmín.
Ó máa jèrè ní.
Àmín.
Èrè ó máa gorí èrè fún ẹ lágbára Ọlọ́run. Ó máa mọ̀ ọ́ ṣe o. Ò ní tí ò ní tẹ́ o.
Àmín.
Àwọ̀ títò tó bá mú wáyé ní mú rọrùn, ọmọ aráyé ò ní pọ́ láwọ̀dà.
Àmín o.
Sọ́rí, mo fẹ́ fún ẹ ní ọ̀fọ̀ kan lónìí.
Àbí máa rán.
Sẹ́ǹgbọ́n wọ́n ní àṣẹrẹ́kú àṣẹrẹ́kú, ilẹ̀ ní sọmọ Odùduwà nífẹ̀ẹ́, ilẹ̀ tó sọmọ Odùduwà nífẹ̀ẹ́ lónìí, ẹni tó jí tó perí rẹ̀ níbi ikú oró ni wọ́n máa kú.
Àmín.
Inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n máa sùn.
Àmín.
Akèrègbè tó pọ́nmi tí ọ̀dà bọ̀, ìjọ ọmọ kékeré bá fọ, ìjọ náà ni wọ́n sunkún ẹ̀ káàkiri ayé. Oṣoolé àjẹlé lẹ́bọ̀ lóògùn lónìí kọ́ má ṣe tiẹ̀, wọ́n sunkún ẹ̀ káàkiri ayé lójijì.
Àmín.
Bẹ́ẹ̀ ni.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ ọ̀run kù.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ó dùn mí nínú rẹ̀, ó máa dùn o.
Àmín. Àmín.
Ẹ ṣé o.
Àmín. Àmín. Àmín o.
Níbi tí gbogbo wa wà yìí, ẹyẹ kan kò fi apá kan fò. A rí i pé ìyá wa Àbẹ̀ní Agbọ́n tí gbogbo wa mọ̀.
Bẹ́ẹ̀ni o.
Àwa àti ìyá wa náà ni. Àti ní location ni o.
Bẹ́ẹ̀ni o.
Àti níbikíbi o.
Àwa náà ni o.
Ẹ wọ́n ní fọ̀rọ̀ rẹ̀ hàn mí.
Àwa náà ni o. Ìmọ̀rú èèyàn
Ká lè sọ̀rọ̀ èèyàn tí wọ́n náà jẹ́. Ṣé tí wọ́n rí ilé ayé ìyàníyàn dáa púpọ̀. Ìgbà tó lọ́n ṣe tìyá wa yìí, ìyá wa yìí inú wọn ń dùn mí.
Bẹ́ẹ̀ni.
Wọn ò banújẹ́.
Bẹ́ẹ̀ni.
Látara àníyàn dáadáa yìí, òun lọ́lọ́ fi ṣe. Ẹ̀yin náà ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ìyá wa Ọmọbọ́láńlé Ọlátiṣe.
Tọ́ ìyá wa Ọmọbọ́láńlé Ọlátiṣe, Alexis Promotion, á dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Ẹ wò ó, ẹ mà ní fọwọ́ bólẹ̀, ẹ ní fọwọ́ kàn ṣàlẹ̀ àpò. Ṣé ẹ rí ní tẹ́ ẹ ṣe fún ìyá wa yìí, kékeré ní lẹ́gbẹ̀ẹ́ ìtọ́lọ̀ máa fi rọ́pò fún yín. Lágbára Ọlọ́run, bí orísun ìbùkún yín kò ní gbẹ. Ẹ̀yin náà ráàánú gbà, àwọn ọmọ yín á ráàánú gbà, iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ́ lóore o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe wá lóore pátápátá, àmọ́ lóore o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Àtọ́nísábàbí dáadáa náà.
Àtọ́nísábàbí dáadáa.
Mustapha Jayéọlá.
Mustapha, adúpẹ́ lọ́wọ́ ẹ o. O ṣé, ìwọ náà ní ráre, ò ní sunkún gbẹ̀yìn ayé ẹ o. Ìwọ náà dàgbà, ògbé àbúyọ, wàá ráàánú gbà, wàá róore gbà. O ṣé o, o ṣé o, adúpẹ́ o.
Òdú nìyá wa yìí náà, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Tẹ bá ń gbọ́ tamọtiye tamọtiye àwọn rẹ̀ yá wa, ẹ̀yin náà bá wa dúpẹ́ kẹ́ ṣàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o. Ẹ ní fọwọ́ gún, ẹ ní fẹsẹ̀ gún. Korogodo ayé ò ní lù fún yín jó, ọfà ayé ò ní bà yín o, omi ayé ò ní gbé yín lọ, ẹ ní dààmú tọmọtọmọ. Eléyìí tẹ́ ẹ ṣe lóore, ẹ ní mọ̀ bànújẹ́ lórí ẹ o. Àlékún gbígbàdúrà ló máa máa jẹ́ fún yín. Ọlá ọlá wà.
Alákùúwátà ilá abilà ilá. Bàbá, ẹ jẹ́ kán bá fi gbólóhùn sí i.
Ẹ wọ́n lè bá fi gbólóhùn sí i.
Ọ̀dà oró fínfín, ọ̀fàfà fínfín, ọwọ́ babaláwo nípa babaláwo, ọwọ́ oníṣègùn nípa oníṣègùn, ọ̀pá àtìlẹ́ ẹlẹ́bọ lóògùn nípa ẹlẹ́bọ lóògùn. Ẹ ń bá wá rokú wọ̀ tàbí rokú ọmọ rẹ, ilé ò bọ̀ ọ̀pá.
Alexis Promotion.
Alexis Promotion, ilé ò bọ̀ ọ̀pá, yóò bọ̀ ọ̀dọ́mọ rẹ̀ sí, ó rò pè ránṣẹ́, bẹ́ẹ̀ ni ó rí.
Ewé ayé ti wí, ewé ayé wí, dandan ní kẹ́gbọ̀n.
Ẹ wá jẹ́ kí wọ́n ní ẹ bá yẹn tá a bá torí ẹ̀ pa.
Ewé ayé wí, ẹgbọ̀rún sì ti gbà á. Torí ń tẹ̀wé ayé bá wí, òun lẹ̀gbọ̀rún gbà. Torí àwọn yàrá kan ò ní wí tiẹ̀ kó mọ̀ sẹ́. Gbogbo ire tá a sún fún yín lónìí yóò bẹ̀lẹ́ rẹ̀. Tó bá jẹ́ pọ́jọ́ tán bí wọ́n fọṣẹ wẹ̀, yóò ṣẹ mọ́ yín. Tó bá jẹ́ pọ́jọ́ Tí wọ́n bí wọ́n fi kàìnkàìn wẹ̀ yóò kàn yín lágbà.
Àṣẹ.
Afẹ́fẹ́ ò ní fẹ́ kó mọ̀ kàn gi oko lára. Gbogbo àdúrà tá a ṣe fún yín lónìí, ó máa bá yín gbà. Ó dẹ̀ máa ṣẹ lágbára Ọlọ́run.
Àtọ́nísábàbí náà bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ bá ń nẹka sí bàbá yìí. Ọ̀ya, ẹ máa bá ń fún ní àdúrà. Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ló kó máa bá Alexis.
Ọlọ́run tí wọ́n náà rà àánú gbà. Wàá bójú ò ní ṣiṣẹ́.
Lágbára Ọlọ́run, àdúrà tó ní ògbà.
Ẹ tó jù báyìí lọ, Ọlọ́run rà fún wọn náà. Ò ní sórí olórí ikú. Ọlọ́run wọlá wípé owó pé wọn ò tí ì ní. Wọn màmá sì ní ìdí ẹ̀. Ó wá ní pé kán rà fún màmá. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà tí ẹ náà dé. Wọn náà ní sí orí olórí ikú. Ó ra àdúgbà, ó kò jùlọ lọ́dọ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Ẹ gbogbo àwọn tá a wà níbí báyìí, oore tó jù báyìí lọ Ọlọ́run ṣe fáwọn. Àti Alexis Promotion o, ibi tí ọlá ẹ̀dẹ́ kò ní takú síbẹ̀. Nǹkan mẹ́ta ni mo fẹ́ fi ṣàdúrà fún Alexis Promotion láti ẹnu ìyá yìí àtàwọn ìyá wa yìí. Nǹkan náà ni wípé, ṣé gbogbo ara mọ pẹ́pẹ́yẹ? Tí pẹ́pẹ́yẹ bá yẹ́yìn lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn ó ti kó ṣe bá ṣe dànù lọ́rọ̀ ẹ̀. Alexis Promotion ò ní ṣàṣedànù. Gbogbo bíkíbi tí pẹ́pẹ́yẹ bá dé, kẹ́ ẹ máa wíwá kẹ́ tó bá kàn ṣe báyìí, ha, aláàfọ̀ ní tiẹ̀ kèé lè dá sọ̀rọ̀. Alexis Promotion, gbogbo ibi tẹ́ ẹ bá dé, ẹnu yẹn máa tọrọ. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kẹta, bó ṣe wù kí pẹ́pẹ́yẹ ó ṣe tó, tó bá máa wò yín báyìí, tó bá wá jẹun náà, nǹkan kí ló fi ń ṣu ìgbẹ́ ni. Alexis Promotion, gbogbo iṣẹ́ tó bá ṣe láyé tó jẹ́ èrè ẹ, ìwọ ló máa jẹ́, ẹlẹ́lẹ́ni ò ní jẹ́ṣẹ́ ẹ. Ọlá bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Iná àtàyìnà kàlẹ́kọ̀dà fásọ̀lì ní rọ̀bíkà wà ní ar iná sani aka wal abutar. Bisimilahi rahman rahim. Ìdùnnú lọ̀rẹ́ ọmọ jẹ́ ní gbogbo ìgbà. Ó ń ṣe fọ́nílé, ó ń ṣe fàlejò, ó ń ṣe fọ́kùnrin, ó ń ṣe fọ́bìnrin, ó ń ṣe fọ́mọdé, ó ń ṣe fàgbàlagbà. Gbogbo àwọn tó wà bíi náà, oore tiwọn náà, Ọlọ́run ó jẹ́ kí ẹni tó ṣe fún wọn kó wá. Bisimilahi rahman rahim. Alam nashrah laka sadraka wa wada'na anka wizraka alladhi anqadha dhahraka wa rafa'na laka dhikraka.
Ó wà ní Tribune lórí Facebook.
Fa inna ma'al usri Inna ma'al usri yusra.
Ó wà lórí èmi náà dẹ̀ wà ní live.
Fa iza faragta fansab wa ila rabbika farghab. Gbogbo ọjọ́ tó bá lè láyé, ò ní fojú sunkún o, ò ní fojú sunkún o, ò ní fara gbà wẹ̀. Bisimilahi rahman rahim. Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil Alexis Promotion, ẹgbẹ́ gbogbo wa kí yẹn ṣe o.
Oya, Alexis Promotion, ìwọ nìkan náà ni ìyá wa Alex.
Aláàjì tí wọ́n ta mọ́tò náà fún wa, Aláàjì náà láwọn fẹ́ dúpẹ́.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí o. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi lánàá ìgbà tó ń negotiate pẹ̀lú mi pé àwọn fẹ́ ra mọ́tò. Àwọn kọ́ pé àwọn fẹ́ ra mọ́tò on video, how is it possible? Torí òye tí ìdútẹ̀lé mi pé nǹkan báyìí ló fẹ́ fi ṣe. Then later, mo kàn rí pé negotiation wa pé ó dà kó ti fẹ́ pé àwọn mìíràn àwọn máa drop owó sísìn. Negotiate kò pé 30 minutes.
Ẹ kò níbi tó dáa o.
So jẹ́ kó jọ mí lójú gan pé ah, Ọlọ́run àtòbí lọ́ba o.
Aláàjì, mo fẹ́ kí a rí létí mọ́tò ẹ wá gbọ́ bá lè possible.
Wọ́n pé kò possible. Mo ń kírun lọ́wọ́ ni Mustapha jẹ́. Èmi wà nínú ilé, mo ń kírun lọ́wọ́. Ṣé tó wà tẹ̀ lọ́wọ́ sọ pé àwọn kírun lọ́wọ́? Mo ṣe dé bíbá, mo bọ́ síta. Àwọn fẹ́
Ó dọ̀ mà, ó dọ̀ mà.
Màámi, ẹ káàsán, ẹ rọra máa ń.
Ó yẹ máa sọ tí
Pé mọ́tò yìí, èwo ni àwọn lè rà bẹ́ẹ̀, èwo làwọn lè ṣe bẹ́ẹ̀.
Màmá, kí ló kọ yín? Ẹ ní sùúrù. Ah, kí ló kọ yín?
Ìjọba ìlọ wọ́n jẹ́ bóyá pé
Délé, Délé Tọwọ́bọlá Ọláyínká, ó yá.
Wọ́n lè ní báàgì, wọ́n lè láwọn ọ̀rẹ́ wọn.
Ẹ bá ń kọ rìsíìtì ẹ̀.
Àwọn wípé òkè ó dà.
Ọláyínká.
Kí nǹkan tó máa surprise ni pé wọ́n ṣe ń sọ pé wọ́n wò constant ẹ̀ pé ṣùgbọ́n wọ́n pé mọ́tò tó ń wò lórí fídíò pé ṣé ó lè rí ìṣà pé bóyá àwọn tọkọ̀ máa gbé ọ̀lẹ́nu tó pé ebi tí kìrù tó mọ̀ jáde o. Gbogbo discussion wa kò pé 30 minutes to God Almighty. Mo ṣe pé mo fi gbé wọn ọ̀ pé anything. Ó ní kí Mustapha dúró, mo rí pé mo rí alert kó tó kúrò. Mo kàn máa kàn rí pé kí n check fóònù mi, mo kàn ní fóònù mi mo báyìí. Mo ní Mustapha can never believe pé owó ti wọ orí àkáǹtì. So ó jẹ́ nǹkan tó jọ Ọlọ́run á túbọ̀ máa gbẹ́yìn náà ga.
Ẹ ṣàdúrà fún
Ẹ gbogbo rẹ̀ yín pátá kò ní dí, gbogbo rẹ̀ yín abayín délé o. Kò sí bí àjò bó ṣe lè dùn tó. Ilé náà làbọ̀ sí ní oko. Ẹ ò ní rásájò, ẹ ní bọ́ á lọ́nà, ẹ délé pé ẹ ní délé bẹ́kú. Wọn ò ní ránṣẹ́ ìbànújẹ́ sí yín lókèrè tẹwà. Agbára lọ́wọ́ Ọlọ́run, lílọ bíbọ̀ wa.
Ìdùnnú lójó máa máa já sí. Mo dúpẹ́ lórúkọ màmá tẹ̀sọ̀rẹ́ fún. Mo dẹ̀bẹ́ yìí náà dúpẹ́ lọ fún ẹlẹ́dàá yìí, because kéèyàn tó lè sọ pé jẹ́ kí n ṣoore, ẹni tó ṣoore má retí wípé bóyá pé o ṣoore fún pé torí pé kí n lè gba. Ọlọ́run nìkan lẹ́lẹ́sàn. Ọlọ́run á sọ fún yín lọ́nà ìlọ́po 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 àìmọye agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ò ní mọ bí tẹ́ ti mówó yẹn lásìkò yìí. Ẹni téyàn ò mọ̀ tó ń rírí kọkàn wọ́n pé mo rí kíní kan tó ń ṣe ní orí Facebook, ẹ mo fẹ́ dàjẹ́ lásìkò yìí. Mo bá yín dúpẹ́ gan. Ẹ Ọlọ́run á sọ yín lẹ́san olóore. Màmá, mo kì í kú oríire o, mo bá yín dúpẹ́ o. Ọlọ́run ò ní ṣe ní pèsè yín bí gbogbo èèyàn ṣe ń bá yín yọ̀ lójú ayé yín. Mo bá yín dúpẹ́ pé kò ń ṣe lẹ́yìn yín ni wọ́n ń ròyìn ẹ̀. Mo bá ní pé yìí sọ láàyè bàtà bá kúrò àyè ẹ. Mo bá yín dúpẹ́ pé lójú ayé yín náà ló ti ń bá yín yọ̀ lọ tí ohun rere ti ń ṣojú ẹ̀mí yín. Oríire náà túbọ̀ kálẹ̀ ọjọ́ yá pẹ́ sí i.
Wọ́n fún màmá wọn níwèé. Ẹ jẹ́ ká lajú wá fún màmá wèé. Ẹ fún Aláàjì kọ́ wá fún màmá.
Bàdé káìdé mú duty yẹn wá.
Ẹ mú wá kọ́ fún màmá.
Duty, duty, duty.
Ẹ bá wọn fans ní online sọ̀rọ̀.
Ok, ẹ̀yin tèmi, ẹ̀yin fans mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọkọ mi, ẹ̀yin ìyá ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú fẹ́ mi o, ẹ kú àtẹ̀lé mi. Mò ń rọ́wọ́ yín o ní Facebook, online, gbogbo ẹ̀ ni mo ti ń rí yín o. Ẹ ṣé, ẹ kú fẹ́ mi o, mo dúpẹ́ o, mo dúpẹ́. Yọ̀dà fún gbogbo yín o, gbogbo yín ó máa ròkè ní o, ẹ ní wálẹ̀ láéláé. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ọwọ́ wa gbọ́dọ̀ wà lóko wà lóko check.
Ṣé ẹ ti ṣe tán? Abẹ́ ṣe. Ó yá.
Ó yá, ẹ wá interview mama.
Ọmọ àgbẹ̀.
Interview ẹ. Mama, ẹ kúrò ní mọ́tò, ẹ jẹ́ ká ṣe interview.
Ẹ̀hẹ́n, èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹ jọ drink yẹn ẹ fún everybody. Ok.
Receipt, oya oya.
Ẹ ìwọ náà lọ jẹ́ ṣó ti yá. Seeing is believing. A ti rí i pé àsọpá fún màmá mọ́tò, a dẹ̀ ti fún wọn ní kọ́kọ́rọ́ ẹ̀. Ìwé náà ni wọ́n fẹ́ gbélé màmá lọ́wọ́ báyìí tó fi jẹ́ tiwọn.
Ẹ wò dáadáa o, Délé Ọláyínká Tọwọ́bọlá, màmá ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Date èní 8/6/2023. Receipt mọ́tò tí wọ́n rà fún yín ní màmá. Gbogbo òwe ẹ̀ pátápátá, duty ẹ̀ òun lè lè kò ní jáàmù o.
Ẹ ṣeun, mo dúpẹ́. Àmín, àmín. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo ṣùpẹ́ o. Àṣeyẹ ìrìnlẹ̀ máa jẹ.
Màmá, iwájú.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.